Tá a bá fi wèrè lẹ̀ pé kó sìn yẹ òkú yẹ máa ṣe yàmàyàmà, ó ti yé yín. Mo fẹ́ play video kan, mo fẹ́ play voice kan, bọ̀ àwọn èèyàn kan wá ní mi ní ìdẹ̀ pé kí n má play ẹ̀ kankan bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kí n kàn ẹ mọ̀ kí n má play ẹ̀. Ṣẹ́rí, kí lorúkọ ọmọ yìí? Ìwọ ni mo wá jẹ́ ní wọ́n nì o. Lizzy Anjorin, wèrè Èkó, mo wá jẹ́ wọ́n nì ni, ó ti yẹ. Mo wá jẹ́ ní wọ́n nì ni, ó ti yẹ. Sórí ṣo mọ̀ pé o ti ń ṣe orí burúkú láti jọ ìmúdákẹ́, mi ò sọ̀rọ̀. Ó ti pẹ́ tó ti ń ṣe orí burúkú tí mi ò sọ̀rọ̀, mo kàn gbójú pé òkè wèrè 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 ló jọ, ó ti yẹ. Jọ nítorí Ọlọ́run, ta lànà ta lára ń ta, ta lànà ta lára ń ta? Kí ni problem ẹ, Liz? Àbí kí ló ń jẹ Yẹkúmẹ, àbí kí ló kọ Ìbùkún Yẹkúmẹ, àbí kí ní kan, àbí kí ló ti pera ẹ náà? Kí lorúkọ tó fún tí tó fún rẹ náà? Mo wá wọ̀n ẹ, mo wá jẹ́ ẹ ní wọ́n nì, ó sì yẹ. Tó bá ń ṣe orí burúkú ẹ, jẹ́ kó orí burúkú ẹ stop last year. Tó bá ṣòṣì ní yẹ yìí, òṣì máa ṣí ẹ. Liz Anjorin, àbí kí ló ń jẹ́, wèrè Èkó, ó lè dúnmọ̀tà, òṣì máa ṣí ẹ. Yẹkúnmẹ, àbí kí ló ń jẹ́, àbí Ìbùkún kinní kan kinní kan, àbí kí náà ti porúkọ, kí ni wèrè ẹ ti ń jẹ́ ẹ? Mo wá jẹ́ ẹ ní wọ́nì ni. Ṣé o ti rí? Gbogbo nǹkan ni mo lè gbà, ni mo lè fara mọ́. Òun ṣépè fáwọn ọmọ rẹ̀ láì ṣe mi, torí àwọn ọmọ mi kọ́ ló lè pè, wọ́n ló lè pè. Ìwọ tó tí ì rí nǹkan kan wà ó ní ṣe rú ẹ̀ mọ́. Òun gbé àwọn ọmọ ẹ̀ ṣépè láì ṣe àwọn ọmọ tèmi kọ́ ló ń gbé ṣépè, àwọn ọmọ ẹ̀ ló ń gbé ṣépè, àwọn ọmọ ẹ̀ òun ló ń gbé ṣépè, kò ń ṣe àwọn ọmọ mi. Olórí burúkú ẹ̀, ṣé mi àti ẹjọ́ wà ní ṣájọ́ wà nù sàwáwù ni? Ṣé mi àti ẹjọ́ wà nù sàwáwù ni? Ṣé kí mú òjìnà sórí ni? Ṣé mi ń ṣẹgbẹ́ ìyálà ìjà ẹ̀ ni ẹ́? Ṣé mò ń ṣẹgbẹ́ ìyálà ìjà ẹ̀ tó jẹ́ pé mi ló fẹ́ máa fi kọ́rọ̀ sọ láti 3 years back àwọn 4 years back nísìn ló ti fi mí já viewers, ló ti fi mí já viewers. Tó bá ti sọ̀rọ̀ mi báyìí, tó bá ti mention anything tó jẹ́ tó jẹ́ àtara mi, o ò ní sinmi ayé ẹ̀. Gbogbo èpè tó ń ṣẹ́, ìwọ ló ní, àti ìdílé ẹ̀ àtàwọn ọmọ àti gbogbo àwọn tó yí ẹ ká, ẹ̀yin lẹ lè pe yín. Ìwọ ló lè pe àtàwọn ọmọ ẹ̀yẹn tó bá tiẹ̀ bímọ. Olórí burúkú ẹ̀ ò dẹ̀ move on. Kí ni problem ẹ̀? Ṣé mo wá bẹ́ẹ̀ ni ẹ́? Ṣé mo wá bẹ́ẹ̀ ni? Mò ń bí ẹ́, ṣé mo bẹ́ẹ̀ dúró ọkọ ni? Ṣé bí mo ti fọkọ́lẹ̀ fún òdẹ̀ máa mú ọkọ lọ? Kí wá ló dé tó sunkún, tó yé sunkún sábọ́? Ojoojúmọ́ ló ń sunkún, ojoojúmọ́ ló ń sunkún. Tí bá mú ìyá ẹ̀, tí bá mú ẹ, tí bá mú ẹ lórí burúkú lẹ́nu ọ̀la ló ti lè máa bú, kó máa bẹ́ẹ̀, kó máa bẹ́ẹ̀, kó máa ṣe kéèkú. Ẹnu kọ́ ló fi ń ṣe. Tó bá ti bí, tó bá mọ̀ pé wọ́n bí ìyálà ìjà ẹ̀, ìyálà ìjà ẹ̀dá, tó bá ti ń rìn, olórí burúkú, àwọn ọlọ́pàá olórí burúkú tó máa ń gbé kiri àtàwọn kiri tó máa ń gbé kiri, má gbé wọn kiri. Tó bá ti bí ìjà ẹ̀dá, ọjọ́ tí bá rí ẹ, tí mo bá kọ́ apá ẹ̀ gbígbẹ yẹn, kó pè mí bastard. Ọjọ́ tí bá ti mú ìyá ẹ̀ bí àṣà èèyàn kan, tí bá ti mú ìyá ẹ̀, mo máa mẹ́sàn pé apá ẹ̀ kan, apá yẹn máa kọ́ egungun apá yẹn, máa kọ́ sí méjì. Try mi. Tó bá ti bí ẹ dá ẹ, tó bá ti bí ẹ dá, jẹ́ kí n pàdé ẹ̀. Tó bá mọ̀ pé ṣúọ̀ fún ẹ, èmi àti ẹ, àdúgbò kan náà la jọ ń gbé, estate kan náà la jọ ń gbé. Tó bá ti tó bẹ́ẹ̀, tó bá ti tó bẹ́ẹ̀, kọjá wájú mi, ọkọ̀ wá sí ó kọjá níwájú ilé mi, tí mi ò bá kún apá ẹ̀ kan. Kí ni problem ẹ, ìwọ ẹranko játijàti yìí? Ṣé wọ́n ṣépè fún ẹ? Olórí púpọ̀, wa máa sọ̀rọ̀, wa máa lo indirect, wa máa lo kíní. Tó bá ti bí ẹ da, àwọn tó rí mọ́mi tó bá tó ń fi style bò, tó ń dárúkọ wọn, dárúkọ wọn. Tó bá bí ìyá alákùjá ẹ̀dá, dárúkọ wọn. Kí ni problem ẹ? Ṣé bàtẹ́ wà nù sàwáwù náà rí pé mo lè ju ẹ lọ náà, mo lè ju ìyá ẹ lọ. Èmi àti ìyá ẹ wà nù ẹgbẹ́ ni ẹ, èmi àti ìyá ẹ wà nù ẹgbẹ́ ni, ológo past tense ẹ. Orí àìní tó jáwọ́, ọmọ tó ń jáwọ́, ẹ̀yì ọmọ tó ń jáwọ́, ọmọ tó ń sọ celebrity tó ń sọ, orí ẹ̀ burú ni.
Ó rí pé màá ti já ẹ̀ sínú ẹgbẹ́ ni. Ó rí ni. Ẹ olóòbùkún ológo YouTube, ó fẹ́ máa fi wé ológo sinimá ni. Tó ń bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà bá ṣe ni ìyá ẹ̀ ló ń fọ́. Máa wọ́n kọ́ lọ́wọ́ ti gbé glory yálà ìyá ẹ̀. Olóòbùkún ọmọ wèrè fẹ́ kú. Gbogbo àwọn tí ò rí ti ẹ̀rù tí wọ́n rán ẹ, ó bẹ̀rẹ̀ sí ní bú wọn. Tó bá ti bí ẹ̀dá, tó bá ti bí ìyá ẹ̀dá, dárúkọ Ìyábọ̀ Òjó. Tí wọ́n bá bí ìyá ẹ̀dá, yálà ìyá ẹ̀, olóbùkún ẹ̀ kẹ̀rẹ́. Àwọn wọ̀wọ́ sì mọ́ ẹ̀ onímọ̀ pé ó wá ń bẹ̀bẹ̀ ń kóòtù o. Olóbùkún ẹ̀, bó ṣe ń bẹ̀bẹ̀ tó ń sunkún sábọ́ kójọ kọ́ dáríjì ẹ̀, ò dárúkọ, kò ní ṣòun ló ń bá wí. Àbọ̀ bọ́sà tó wá ní Ìyábọ̀ Òjó is my friend, Ìyábọ̀ Òjó is my friend. Ṣé mo lẹ́yìn àti Ìyábọ̀ Òjó já ni àjà ó rí pé okòjòkó lọ wà láìtàláì. Ìyálàyẹ ò lè gbé gẹ̀ẹ́sì. Tí ìyálàyẹ lọ́wọ́ bí ìyálàyẹ ẹ̀dá gbé gẹ̀ẹ́sì Ìyábọ̀ Òjó, dárúkọ yẹn. Tó bá bí ìyálàyà, ìyá tó bí ìyá ẹ̀, tó bá bí da, dárúkọ Ìyábọ̀ Òjó. Tó bá bí ìyá ẹ̀dá, dárúkọ Tóyìn Abraham. Wà láìtàláì, Èkó, gbogbo Èkó ò ní sùn. Olóbùkún ẹ̀, wàá máa lóyún dára wọn. Àwa ń dárúkọ ẹ̀mí, dárúkọ ẹ̀ ní Anjorin. Olóbùkún, mo ti fọkọ yìí, mo bẹ́ẹ̀ dọkọ ni. Wà ok, ẹ jẹ́ ká jọ ṣe báyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin fans mi àtàwọn ọmọ wọn tì mọ́ ẹ, ẹ jẹ́ kó pagbo fún akémi àti ẹ kájọ múra wa ń títì. Ẹni tó bá ti nọra wọn, tó bá nọra wọn ló máa mọ́kọ lọ. Ṣé ká ṣe bẹ́ẹ̀? Ẹni tó bá ti nọra wọn ló máa mọ́kọ lọ. Tó bá ti bí ìyá ẹ̀dá, màá nù ẹ̀ press, màá wá gbọ́kọ, màá lọ tà á, màá lọ ta ní under bridge, under bridge Agége. Olóbùkún ọmọ, ẹni tára kan, olóbùkún òròkodó. Ẹni tó bá ń rokodó ni máa kanra. Kí ló dé tó ń kanra? Ajá àdìgbò lugi. Ó wá fún àwọn ọmọ tèmi wé tiẹ̀. Olóbùkún ẹ̀, ó fẹ́ máa fi kú wo òun náà, orí pé yàtọ̀. Ó fẹ́ máa fọ ọmọ tèmi wé. Ó rí ni olóbùkún, orí ọ̀rọ̀ àwọn ọmọ tèmi náà, orí wọn ó rí ẹ wéré bílọ́níà. Ọmọ ké mẹ́ẹ̀ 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 bí góòtù ẹranko. Tó bá ti bí ẹ̀dá, tó bá ti bí ẹ̀dá, àwọn tí mò ń bá ṣe náà, celebrity lọ wọn. Ẹ bílẹ̀, ẹ bílẹ̀, ẹ ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ àwọn tí mò ń bá ṣe ni, àwọn tó gánà ayé, àwọn tó gánà, àwọn celebrity tó gánà ayé. Já ẹ̀ ò lè débi sọ́wọ́, ó lè dúró síbi tí máa wà. Olóbùkún ní já ẹ̀ ní. Ṣé mi àti ìyá ẹ̀ wà nù set ni? Èmi àti ìyá ìjọ wà nù set ni. Ẹ bá ń béèrè lọ́wọ́ ọmọ yìí o. Olóbùkún ológo YouTube, ó fẹ́ máa bọ́ ológo sinimá. Ẹ rí pé iṣẹ́ rí pé gbé ìfẹ́ gbé, ó máa gbé gẹ̀ẹ́sì kú ni, ó fẹ́ kú ni wèrè nínú ayé ẹ tó máa fi kú, ní ayé ẹ tó máa fi kú. Tó bá tún dárúkọ, ẹ wò, ẹ ti rí pant ọkùnrin, máa ṣe fídíò ẹ̀kẹ́ rí. Tó bá ti bí ìyá ẹ̀dá, dárúkọ yé máa lọ indirect. Àbí torí pé mo kàn ń akàn ń wò ó pé kinní wàá fọ ọlọ́pàá, ọlọ́pàá tó máa fi ń tẹ́tì mi gbà yẹn. Ó rí ni, ó rí pé ó rí bí tọ́lọ́run ti bá mi, Ọlọ́run ó rí pé Ọlọ́run bá mi gbé nǹkan tó ju ẹ̀mí ẹ̀ lé ẹ lọ́wọ́ ni. Ìwọ ń fẹ́ ọlọ́pàá tẹ́tì mi gbà kan. Tó bá ti bí ìyá ẹ̀dá gbọ́ lọ wàá fọ àwọn ọlọ́pàá gan ti mọ̀ pé ló burúkú nìyẹn. Ṣé o rò bí wọ́n rí ẹ, wọ́n ń rórí burúkú tó ń ṣe? Wàá gbọ́ ọlọ́pàá wá, wàá rò bí gbà kan ni. Tó bá bí ìyá ẹ̀dá, ìwọ gan mọ̀ pé jẹ́ wọn ọ̀n bí gúdù mọ̀ fún àdá ẹ̀dá. Olóbùkú tó máa pẹ́ mi àti ẹ̀wọ̀n kóòtù, wàá ríran wò. Ó ṣe ó máa ké kú. Àwọn tó orí social media tó ti ń ké àwọn òwe wèrè wọ̀wọ́ sí ọmọ ohun tó ń pa ẹ̀ ń gbé, ó máa ké kú ni. Ìwọ tó yẹ pé o ò tí ì mọ̀ kankan, wàá rí ohun tó jù ẹ lọ ní last, nítorí last year kékeré ni. Tó bá tún dárúkọ àwọn ọmọ mi, tó bá tún dárúkọ, tó bá gbéra ìṣépè, tó dárúkọ mi, ohun tó jù ẹ lọ last year, tó jù ẹ lọ, ohun tó ju last year lọ ló máa rí ń yẹ yìí. Àwọn kan wá ní ẹ Fọlá ń ṣépè, ó ń ṣe kinní kan, yẹ kó dá lóhùn. Èmi adáwèrè lóhùn. Ẹ gbọ́, ẹ rí, ẹ rẹ, ẹ lọ, ẹ béèrè lọ́wọ́ àwọn ẹni Ọlọ́run. Ṣé tí wèrè kan bá ń ṣépè fún ẹ, wá fẹ́ máa dá padà? Èmi ò ní ìdá ti dá padà. Èpè tó ń ṣẹ́ ilẹ̀ fọgẹ́rẹ́, ilẹ̀ ọkọ yẹrí, àbí kí ló máa ń pè ilẹ̀ afọkóyẹrí? Ó rí ohun tó ń ṣe nínú ayé mi. Ilẹ̀ afọkóyẹrí, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkóyẹrí, ah, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkóyẹrí o, alápọ̀kà olómi rẹ̀, ẹlẹ́jẹ̀ ńlẹ̀, oníkíní kan kìnìkan. Ó rí mi, ó rí pé ilẹ̀ gẹ́dẹ́, ó rí mi tó gbé mi lọ, ó ń gbé mi, ó ń gbé mi, ó ń gbé mi lọ, ó ń gbé mi.
Here ó ń gbé mi lọ olóòbùkún yẹ wá ó nẹnu lórí social media. Ẹnu ò ṣe é nà àwọn ọbẹ̀ nẹnu. Ẹ àwọn ọbẹ̀ nẹnu, èmi mi ò bẹ nẹnu. Màá mọ́kọ lọ, mo ti gba ìwọ babaláwo ẹ, babaláwo ẹ kò lè bá ẹ bẹ̀bẹ̀, kò lè gbà ẹ lọ́wọ́ mi. Ayé ẹ báyìí mo máa jẹ́ máyé tèmi ni. Babaláwo ẹ kò lè bẹ́ẹ̀ sọ. Wo olóbùṣán ọmọ yìí, àfi kó máa dárúkọ mi, kó ṣàfihàn máa fi mí máa wá viewers. Ṣé tó bá dárúkọ mi ò ní live ní wéré kó ó lè dùn mọ́ta olóòbùkún set mi. Wọ́n ṣé mi mo rún ẹ̀kọ́ lọ ṣe? No, ẹ jẹ́ ká má ẹ̀kọ́ rẹ́rìn. Kí ló ẹ̀yin èèyàn, kí ló pa yín lẹ́rìn? Ẹ jọ̀ọ́, bá mi bí, ẹ bá ń bó olóòbùkún ọmọ ẹ̀, ẹ bá ń bí léèrè, ṣé mi ni mo rún ẹ lọ sí Ìdùmọ̀tà? Ẹ àsìdẹ̀mádé, ṣé mo rán ẹ lọ sí Ìdùmọ̀tà? Wọ́n set òun up. Ṣé mi mo set ẹ? Ṣé mo ní kó lo jàlíbábà kó bojú? Ṣé mi mo ní o ṣe fẹ́? Ṣé mo rán ẹ ń ṣẹ́? Ṣé mi ni mo rán ẹ lọ? Olóbùkún ń kanra kiri, ó ń kanra kiri. Ó sọ fún àrẹ̀mọ agéga, kí ló pọ́pọ́ ẹ? Ó ní kó gbé ẹ lọ sáárò, ó rẹ̀ ọ́, àrẹ̀ ò yá o, bẹ́ẹ̀ kò dẹ̀ kí ń dún ẹ, kò ń dún ẹ dáadáa ni o. Wàláì tàláì, èmi ń já ẹ tán, kò kí ń dún ẹ, mo mọ̀ ọ́, mo mọ̀ ọ́. Bí ibẹ̀ máa ń gbẹ fúrúfúrú, ó ti yẹ. Tó bá yẹ pé kò kí ń gbẹ, tó dẹ́ pé ó máa ń yọ̀ ni, ọ̀ bí ìyá ẹ̀dá ò lè wá ṣe life. Ìyá ẹ̀ ni mo sọ, wọn bí da ó lè wá. Èyí tó máa ń ṣe all the time, tó máa wá sọ̀rọ̀ tí wọ́n máa ṣẹ̀sìn yìí, ó lè wá. Ìyá ẹ̀ máa weak ní orí pé mi náà ṣiṣẹ́ ńgbà kan, kò jẹ́ ń ṣiṣẹ́ torí wò pé mi kò fẹ́ kẹ́lòmíì jẹ́ èmi nìkan ni. Kò yí ìyá ẹ̀, kò yẹ ìyá ẹ̀ bá ṣe wàhálà ẹ̀ máa parí ẹ̀ bá wo fídíò yẹn. Kò yẹ ìyá ẹ̀. Olóògùn ọmọ òṣì, ọmọ àdánwò, alágbàkọ ẹ̀dá. Tẹ bá wá alágbàkọ ẹ̀dá láyé yìí, olóògùn ọmọ Lizzy yẹn ni mo rẹ́ tó mo rẹ́ alágbàkọ tó tó láyé yìí. Tẹ bá dọ̀dọ̀ ẹ̀, àgbákò tẹ́rí àgbákò yín grade 1 ni lọ́dọ̀ ẹ̀. Olóògùn tó bá yẹ pé ọkọ ẹ̀ ò lè ṣiṣẹ́, àwa kó sí ẹ lọ́wọ́, òun gan ké, ó kábàámọ̀ ni, ó ń kábàámọ̀ ni. Wàláì tàláì, tí wọ́n fẹ́ ṣe síá fún ẹ, tí wọ́n fẹ́ gbọ́ ọkọ ẹ padà, wọ́n kò tó ìṣẹ́jú. Ẹgbẹ́ mi kan ló wà, èmi àti àjọ wà àjọ sí level náà. Ó rí pé mo lówó jù já ẹ lọ náà, ó rí mi ni, ó rọ wọn ni wọ́n lè jù já ẹ lọ. Bí tí mo wá dé, já ẹ ò lè débi ọlọ́run burúkú. O fẹ́ máa fi sínímà máa wé YouTube. Yàrá ìyá ẹ onídàá fún ìyá ẹ, onídàá fẹ́ni tó bí ẹ, kò ní fẹ́ni tó wù ẹ. Ológun ọmọ fẹ́ máa fi o fẹ́ gbé gẹ̀ẹ́sì, ìjà yọ ọ̀nzẹ́, ìjà yọ. Olóburúkú ọmọ tí ò rókó, tó yẹ pé rókó gidi, ẹ pé láti ń dúró ẹ gidi ni, o ò ní máa ṣòṣe, ò ní máa ṣe ẹ̀sìn. Èmi ò rí pé mo ò ṣiṣẹ́ ń gbà ẹ, ojoojúmọ́ ni, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sí iṣẹ́. Má ṣiṣẹ́, máa sùn ọ̀nà ẹ̀. Òun ní òṣìṣẹ́ kí n ṣiṣẹ́ bó nísìn wọ́n má yẹ kí inú bí mi o. Tí máa lọ bínú, bá lọ ní pé mo forgive ààrẹ sẹ́mẹ̀, àbí kí nìyẹn ti ń jẹ́ náà, ààrẹ sẹ́mẹ́ntì, àbí kí ló ń jẹ́? Kí lẹ fúnra yín náà? Ẹ̀yin wèrè asílẹ̀ má dé activity sọnù àwọn olórí ibú ẹ̀dá. Tí máa forgive yẹ ẹ̀ lásán, ó rí ni, ó rí pọ̀ wọ́n ta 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 abẹ́ ẹ̀ tó yẹ pé ó ti gbẹ fúrúfúrú ni, ẹjọ́ ò pọ̀ jù. Ó rí mi ni wọ́n mọ̀ náà, ó mọ ẹjọ́, ó rí ni, ó rí ni, ó rí ni, ó rí ni. Ìwọ kìkìdá egungun, ó sì kan, ó wá dàbí ẹyẹ wọ́yìn wọ́yìn, ó ti gbẹ tòbòtòbò, ó gbẹ tòbòtòbò ni. Ilẹ̀ tí máa mú yẹ ẹ̀, ó rí mi náà, orí mi tí mo ní ṣọ́ọ̀bù sí olówó, wọ́n disturb chat mi. Èmi jù ìyá ẹ lọ mẹ́, olówó lèmi náà, wọn kì í pariwo. Olóbùkún ẹ̀, ó rí pé mo lè jù ìyá ẹ lọ ni. Olóbùkún ẹ̀, mọ́tò wo lòún wà? G-Wagon lèmi wọ́n orí mi ni, mi wà ní G-Wagon. Ó rí bí sí ṣọ́ọ̀bù mi wà, Lẹ́kí lèmi wà, ní ṣọ́ọ̀bù mi wà. Olóbùkún ẹ̀ tún múlẹ̀ sí mi lẹ́gbẹ̀ẹ́ ẹ́. Àjọ wà ní ẹ́sẹ̀tì kan náà tẹ́kọ̀ tí wọ́n gbá etí ìyá ẹ̀ mọ́nulé, ó máa yọ oyún ní orí kò lè dárin. Àwọn máa ń dárin, àwọn ò lo fake life. Ó rí, àwọn ò lo fake life. Táwọn bá ń lọ party, àmàdárìn ni. A kì í kọ́lọ́pàá. Ìwọ náà bí ìyá ẹ̀dá, tó bá ti bí ìyá ẹ̀dá dárìn. Tí mi ò bá nù ẹ̀, tí mo bá nù ẹ̀ kan lọ́rùn, Tí mi ò bá nú ẹ kan lọ́rùn, ọkọ ẹ ó ní ìdá ti gbé ẹ lọ sí gbó ẹ sí Yaba Left torí ò gbádùn. Òun gan mọ̀ owó òwe tó bá máa kú kó kú. Ó gbádùn, kò dẹ̀ kí n dú ẹ dáadáa. Ó rókò gidi, gbogbo bẹ̀rẹ̀ ti gbẹ, ó ti gbẹ fúrúfúrú, ó gbẹ ní síta. Wọn báyìí máa ń yọ̀ ní Ọlọ́run, wọ́n máa ń ṣe kíní ẹ̀ fún wa. Wọ́n á gbé ẹ́ ó rí ní ó rí nǹkan tó sọ ń gbà yẹn. Ó ní Fọlá ṣe kíni, tọ́jú kíni. Ẹjọ́ ẹ bá mi ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ pé kí ló sọ, tọ́jú kíni, kí ló sọ, tọ́jú kíni, Fọlá tọ́jú kíni. Ó ló burúkú wèrè ọmọ, ó ti gbẹ wọ́n ìwọ̀n, ó ti rojọ́ kú, àwọn máa rojọ́ kú ní òní nísìnyí. Ó ráhùn tí mo bá ṣe àwọn tó Ghana àwọn sọ ọmọ yìí tí mò ń gbà ní celebrity àyè Fọlá, Fọlá, Fọlá the celebrity. Ó ráhùn tí mò ń bá ṣe, ó gba àwọn celebrity tó rò bí bá tó ń ṣe pé èpè orí burúkú tó ń ṣe, ó ní pé wọ́n rán ẹ, wọ́n rán ẹ tó lọ́sùn mọ̀ pé olórí burúkú ni ẹ, ó lè kó sì títì ẹ bá ó lè sọ báwọn ṣe fẹ́ live life wọn. Èpè tó ń ṣe wọ́n ló lè pẹ́ orí ẹ̀ lè pé ń lọ. Gbogbo èpè tó ń ṣe, ó fi ń dọlá, fi ń dọlá ẹ. Gbogbo èpè tó ń ṣe, orí ara ẹ ló ń lọ. Èpè fi ń dọlá, ó fi ń dowó fún èmi ni. Sórí máa ṣe lọ o, wò ó sórí ó mọ̀ pé ó ṣì ń ṣe orí burúkú, òun ṣe kò ń ṣe kinní kan. Gbogbo record ẹ ló wà nílẹ̀ o. Tí kankan bá ṣe mí, tó bá ṣe àwọn ọmọ mi, wà láìtàláì. Lizzy Anjorin, fíìmù tó gùn gan, tó gùn gan ni ìyá ò ní wò tán. Ó ò ní dúró, ó ò ní dúró, ó ò ní dúró sáyé, ìyá ò ní wò tán. Ìkọ́kọ́ tí ẹ lè ṣe àwọn ọmọ tèmi, wà láìtàláì, ìwọ ló máa gbé kú, ìwọ ló máa gbàrún ẹ. Ó pàpà máa ń ní ẹpẹ ẹ, ogun ló máa ń ṣi ni mú, àmọ́ ẹ máa ṣe ń sọ. Ogun ló máa ń ṣi ni mú, èpè kì í ṣi ni jà. Olóòbùrúkú, ẹ̀wọ́ ló lè pé ẹ̀wọ́ ló máa forí ara ẹ̀ gbé pè ẹ̀. Gbogbo èpè tó ń ṣe, orí pé wọ́n ló ń jà. Gbogbo èpè tó ti ń ṣe last year, ó rí ohun tó ń ṣẹlẹ̀ sí ẹni. Ẹ̀sìn ẹ̀sìn ọ̀pọ̀ ẹ̀sìn náà, ó tí ì rí nǹkan kan, ó mọ ibi tí mo ti wà ní. Èmi ò wá bẹ́ẹ̀ lẹ́nu lórí social media. Ọlọ́run, mi ò wá bẹ́ẹ̀ lẹ́nu lórí social media. Mo fọkọ́lẹ̀ fún ẹni pé kó máa gbọ́kọ lọ, kí máa kò yẹ lórí ẹ̀yìn èjì. Mo pápọ̀ ẹ̀ ní kúre ẹ̀ tí ì rí nǹkan kan. Ó mọ ibi tí mo ti wà ní. Ó mọ, ó rí pé ìlú mi yẹn, ẹrù tí ẹ bá ẹ Àwórì Ìjẹ̀bú combination tó ṣe kí ni tó má dín lọ́bìnrin yàrá ìyá ẹ ò ní jẹ́ wo, ó ní bọ́ńbẹ̀. Èmi máa lù ẹ, máa yé, máa jẹ́, máa yé ni. Àti wá sí ààrẹ nationwide, àbí kí lẹ pé ra yín, ẹ̀yin ẹlẹ́sìn múre kan. Ó kàn fẹ́ kí máa fi yẹn pa nítorí yẹn tiẹ̀. Ó mọ̀ ohun tó jẹ ló yọ. Ọkùnrin bá ti wà tó lè ṣiṣẹ́, tó máa padà land ayé ẹ̀sìn rẹ̀. Kí ni mo bá fi ṣe tí mo ti ní bàbá láyé, tí mo ti ní bàbá láyé gidi tó yẹ pé bàbá láyé mi gan gbọ́dọ̀ gbọ́ bọ́ ọmọ tí bá wọn sọ̀rọ̀. Ẹ má bínú sá, mo ní ìdá tí wá gẹ́ọ̀ yìí, olóburúkú ọmọ ni. Torí tó bá ṣòṣì lọ́dún yìí, òṣì máa ṣí é. Òye ìyá ẹ̀, tó bá ṣe òṣì lọ́dún yìí, òṣì máa ṣí ẹ́. Jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ìyá ẹ̀, orí ìyá ẹ̀ kó pé. Má fi mi máa já viewers mọ́. Ṣe nǹkan mi, olóburúkú. Tó bá ríṣẹ́ ṣe, lọ́ máa kó gọ́tà. Ṣó yẹ lọ́ máa kó gọ́tà? Tó bá ń kó gọ́tà náà, wọ́n máa ní viewers, àwọn èèyàn máa wù ẹ́. Lọ́ máa kó gọ́tà, wọ́n máa sọ̀rọ̀ nípa mi, àwọn nípa àwọn gbogbo àwọn tó ń ṣépè fún, tó súnmọ́, tó ṣe mí lóore. Ó rí gbogbo èpè tó ń ṣẹ́wọ̀ ló forí ara ẹ̀ gbé ní orí wọn ni. Gbogbo wọn ṣe dáadáa nu ayé, ó rí wọn ni. Ẹ ó rí kú ìmọ̀dà rí àwọn aláàgọ́ ọ à tí mo pọ̀ létí ìyá ẹ̀ ni. Ó rí tó yà ẹ má kú ni. Ó rí wọn gbéra ni. Ó rí wọn ní sínímà ni. Ó rí wọn ní àwọn tó ń jẹ dáadáa nu ayé náà. Wọ́n bá ti bí ìyá ẹ̀ dáadáa dárúkọ wọn. Ó rí bọ́ stage ọmọ ológo ni. Ẹ jílẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ní ọ̀fà. Ó rí wọn bẹ̀rẹ̀ kan ti wà. Ó rí wọn ti padà sí UK ni. Ó ríran ni. Ó rí ní gbogbo àwọn tó ń ṣépè fún. Ìpè tó ń ṣe, orí ẹ̀ ló ń lọ. Ìwọ ló lè, ìwọ ló múra rẹ̀ gbé pè ẹ̀. Gbogbo wọn ṣe dáadáa nínú ayé ẹ̀, wọ́n dẹ̀ wọ́n ṣe dáadáa nínú gbogbo ẹni wọ́n ti ṣàánú èmi o. Èmi Fọlá Tinubu, Fọlá, Fọlá, gbogbo ẹni wọ́n ti ṣàánú mi báyìí, wọ́n máa bá àánú Ọlọ́run pàdé tọmọtọmọ ni. Ọmọ máa rí ìkẹ́ Ọlọ́run ni, wà láìtàláì. Àánú Ọlọ́run máa jẹ́ tiwọn ni. Gbogbo ẹni tẹ́ ṣe mí láàánú, tẹ́ fi tọ́rọ́ kọ́bọ̀ yín, tẹ́ fi dá mi lọ́lá ẹ lágbára Ọlọ́run, gbogbo táwọn ọmọ yín bá dé, wọn ò ní mọ̀ọ́ṣì. Wọ́n máa rójú rere Ọlọ́run náà, wọ́n máa ráàánú Ọlọ́run, wọ́n máa rá látìlẹ́yìn, wọ́n máa rá aláàánú.
Ọmọ yóò ní mọ̀ òṣì, wọn ò ní mọ̀ ìyá, wọn ò ní mọ̀ ìbànújẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kí ẹ̀yin ìyá lálùbáríkà, ó ráwọn ìyá mi ni. Ṣòro báwọn ìyá mi wọ́n bẹ́ẹ̀ ṣeré ni? Wọ́n bẹ́ẹ̀ ṣeré. Àwọn ìyá mi ò bẹ́ẹ̀ ṣeré. Àwọn ìyá mi arógbá arógbá aṣọ má balẹ̀. Àjẹ́ làwọn ìyá mi, àwọn àjẹ́, àwọn àjẹ́ ọlọ́mọ, àjẹ́ abiyamọ gidi, àwọn àjẹ́ tó ń pè tó ń jẹ́. Ìyá ẹ̀ gbé gẹ̀ẹ́sì, ó rí pé ìyá ẹ̀ dá orí ìyá ẹ̀ pa ni. Ó ti ó ń rán láti 4 years báyìí, máa ń rán kú ni. Èmi àti ẹ, èmi ò wá bẹ́ẹ̀ ṣeré lórí social media yìí o. Èmi wá fi wọ̀n ẹ́ ni o, kò yẹ ìjà ẹ̀. Èmi wá èmi dáṣẹ lọ́kọ pé ó yá, máa mọ́kọ lọ, máa mọ́kọ lọ. Kò yẹ. Mo ti fọkọ́lẹ̀ fún ẹ. Ẹ máa lọ in peace. Tẹ́lá fẹ́ lọ in pieces, kò yẹ ìjà ẹ̀. Ẹ ṣe tí kì í ṣe tèmi. Owó fọwọ́ lọ́rùn ọdún tó bá lé ní títí tá bàbá ni wọ́n bá là ń bá ní ṣọ̀tá mọ́ láti 3, 4 years ago. Alágbàkó làbàbà lọmọbìnrin láti 4 years ago. Ó ní tá bá lé ní, tá bá lé ní, tá bá lé ní títí tí tá bàbá wà láìtàláì, ó fẹ́ jáwọ́ wà láìtàláì, ó máa jásẹ̀ mi. Èmi ò ń lẹ́nu ẹ́ wà láìtàláì, èmi ò ń lẹ́nu. Ẹnu pọ̀, ok, ẹnu pọ̀ àbí? Ìyá ẹ̀ máa gbélé gbọ́. Èmi ò nídìí láti máa pariwo olóbùú pé orí ìgbà tó ṣẹ̀ sí ṣé mo wá sọ̀rọ̀ it's anything wá sí wá síta tó ti wá ń ṣépè, tó ń ṣépè fúnra ẹ̀, ó máa ṣẹ̀ sí yẹn ni. Ẹ̀sìn àgbáyé worldwide ni, kò yé ìjà ẹ̀. Gbogbo àwọn ìyá mi tó ń ṣépè fún orí wọn ní gbogbo wọn ṣe dáadáa. Torí èlèmi náà ṣe ní dójú tì wọn. Mo gbọ́dọ̀ jẹ́ kó rí mi, káwọn kan rí pé ah, ọmọ ìta ṣàánú, ah, wọ́n ṣàánú òun náà dẹ̀ ṣe ra ó gbé, ó dẹ̀ gbéra ẹ̀. Mo fẹ́ jẹ́ kó mọ̀ ní olóburúkú wèrè á máa parọ́ orí burúkú kiri, á máa parọ́ orí burúkú. Irọ́ ti ba ayé ẹ̀jẹ̀ olórí burúkú. Àwọn aṣòṣì máa mọ̀ àdúgbò mi, ṣèbí estate mi ló ń gbé. Ìwọ láyọ̀láyọ̀ wá sí mi ní estate, máa ń wé máa tó bá ti bí ìjà ẹ̀dá, tó bá ti bí ìjà ẹ̀dá, jẹ́ kí n mú ẹ. Gbogbo àánú estate ló ń gara sí mi. Yàrá ìjà ẹ̀ lèmi jẹ́ náà, ṣé mi ń ṣe ẹgbẹ́ ẹ̀ ni? Àwọn kì í pariwo náà, olówó jì ìyá ẹ lọ, olóògùn ni ẹ ni. Ó mọ bí tí ṣọ́ọ̀bù tèmi wà ní. Ṣé ìyá ẹ̀ ń bẹ́ẹ̀ ni? Ẹ ṣé ìyá ẹ̀ ń bẹ́ẹ̀ ni? Ilé tèmi gan nu estate, ọmọ ibi tó wà ní olóbùkún lè títẹ àṣìmọ́ ọwọ́ ọnú nílé ẹ wà náà, ọwọ́ ọnú nílé ẹ wà náà. Olóbùkún ẹ wọ́n máa fi mí wé. Ṣó lé jù mí lọ ni? Mo ń ṣẹgbẹ́ ìyá ẹ̀ lólóbùkún ni ẹ ni. Ó tiẹ̀ wà ní ò ní respect fàgbàlagbà, wàá kọ̀ lẹ́nu ṣàgà, wàá porúkọ mi. Kò fẹ́ jẹ́ ẹni, kò fẹ́ jẹ́ tìrantìran ni. Wàá kọ̀ lánú gbàgà, wàá dárúkọ Fọlá, wàá dárúkọ yẹn Lizzy. Ṣó ṣí èrè? Ok, ṣé torí ọtí mami àti ṣé torí àtijọ́ ń dókó pọ̀ rí sí ló fàárín fín? Ṣé òun ló fàárín fín láàrin èmi àti ẹ? Ẹ kò máa ṣẹ́jọ́ lọ́wọ́ ẹ o, kò máa ṣẹ́jọ́ lọ́wọ́ ẹ tó gbé mi gún ẹ mà ní. Wàá kàn lanu, wàá sọ̀rọ̀ ṣàkàlà, wàá sọ̀rọ̀ ṣokolo. Olóbùkú, wèrè ẹlẹ́nu ọ̀bọ, wèrè wẹ́nu ẹnu, kí ló tẹ̀ máa ń pè? Ọlọ́run yẹ gẹ́ ti bàjẹ́. Ọlọ́run ò ní bọ́m̀bẹ̀ sẹ́, èrò bí ti ìyá ẹ̀. Ọlọ́run torí ò ní bọ́m̀bẹ̀ máa bẹ̀ wo. Wàá mọ̀ pé ẹran tó ń fà, tó ń fà, tó ń fà tí ó jà, òun náà ń pè nọ́mọ̀. Èmi yàrá ìjà ẹ̀ ni mo jẹ́. Ìwọ ló ń gbé gẹ̀ẹ́sì, òun bá mi, òun sọ fún mi pé ọkọ nǹkan tí àwọn bá fún ẹ, ń fi ẹ́ lẹ̀ fún ẹ, tí wàá fún ẹ, ìyá alájẹ, wàá sunkún, wàá sunkún. Ó tí ì rí fíìmù ìwọ wà lónìí ṣerú ẹ̀ mọ̀. Tó bá ń gbọ́ fọ, tó bá ń gbọ́ fọ kó tó lábà, ìyá ẹ̀ máa wò ó, á sá 440, ìyá ẹ̀ máa sá 440. Ṣe olóògùn lọmọ yìí náà, ṣé ò ń ṣe èrè ní? Inú mi ti ẹ̀dùn pọ́n ọ́n fi mí lẹ̀, ọ́n fi mí lẹ̀ kí sáré fún ìyá ẹ̀ jẹ. Wàhálà, inú mi dùn gidi gan ni, inú mi dùn. Ẹ̀ ló yá ọlá mú ìyá ẹ̀ jẹ, ẹ̀ wá ṣe wèrè. Ah, mo ti ń wọ́n opportunity orí pé mo ń hit ẹ̀ díẹ̀ díẹ̀ nínú wo. Màá bẹ̀, èmi àti ẹ̀ wọ́n jọ máa rí fíìmù wa gan.
Wàá ríran wò. Ó mọ̀ tó bá ń ṣe posh, àwa ń ṣe posh pé ó mọ̀ àwa ti tush, àwọn ń ṣe, àwọn ṣe illiterate bíi tiẹ̀, àwọn ṣe nuisance. Oyè àwọn tí ń bá àwọn èèyàn gidi, àwọn tó gánà ayé àti ń bá wọn ṣe. So àwọn láti ṣe kí ni, àwọn láti posh, àwọn tó posh là ń bá ṣe tẹ́ pé wọ́n classic, wọ́n ṣó ní àwọn làwọn bá ṣe é sí. Torí ẹ̀ làwọn náà ṣe wò pé ah, àwa náà fúnra wa package ní pé ó yá, àwọn kan lè package ara wa náà, a lè ṣe tú ìṣòro burúkú yẹ wa fẹ́ lọ, ó fẹ́ lọ máa rí rẹ̀, wà kàn lanu gbàgbà, wà kàn máa porúkọ mi, wà kàn máa sọ̀rọ̀ anyhow, wọ́n máa dárúkọ Ìyábọ̀ Òjó, wọ́n máa dárúkọ kí ni, wọ́n máa fi wọ́n lu àwọn fún wọn lórúkọ, dárúkọ wọn, owó ló burúkú ogun wọn náà ṣọ́ ṣe ẹgbẹ́ ìyálàjà ẹ̀? Gbogbo àwọn tó ń dárúkọ, ṣé ẹgbẹ́ ìyálàjà ẹ̀ náà ń ṣe ni? Ṣé ẹgbẹ́ ìyálàjà ẹ̀ náà ń ṣe? Gbogbo àwọn tó ń dárúkọ, wọ́n máa dárúkọ wọ́n ṣe èdè kí ni wọ́n tètè ṣe ẹgbẹ́ olóòbùrúkú lọmọ yìí ni. Wọ́n máa fara UK, wọ́n máa fi wé àwọn lọ́mọ yìí bẹ́ẹ̀ ni ó mọ̀ ọ́ lẹ́fù ẹ̀ ni ọ̀sìnwó Èkó, ó mọ̀ ọ́ set ẹ̀ ni ẹ́. Ṣé Ìyábọ̀ Òjó wá jẹ́ set ẹ̀ ni, àbí tó yẹ mọ̀ kù jẹ́ set ẹ̀? Mò ń bẹ́ẹ̀ wí, àbí first lady ló jẹ́ ẹ́? First lady Adéyínká ó pọ̀ ó pàpọ̀. Ṣé gbẹ̀ ìjà alájẹ ẹ̀ náà ń ṣe ni? Àwọn tó lè ra ẹ́pà tó máa sọ ẹ́ dànù nínú ayé olóń gbé gẹ̀ẹ́sì wọn. Olóògùn pèwèrè wá ní injury, ó ń ké kiri, ó sunkún láti 10 years báyìí, kò jẹ́ ká dákẹ́. Ta ló lè gbére? Ta ló lè gbére tó fẹ́ pé tó fẹ́ ké pa wá ní social media? Olóògùn ọmọ ẹlẹ́sìn múrí kan, ṣẹ̀sìn wọlé, ṣẹ̀sìn jáde, ṣẹ̀sìn wọlé, ṣẹ̀sìn jáde. Olóògùn lẹ́yìn kan, èèyàn kan wà ní kinní kan, wọ́n lọ sí òòrùn àwọn tó ga náà ayé, orí bí wọ́n máa ń lọ, ibi tó ga náà ayé náà máa ń lọ náà, ibi tó ga náà ayé náà máa ń lọ. Ó rí wọn ni tó máa dé wá tó máa recognize wọn. Olóògùn wọn máa wá ṣàkiri àti wá àti ìwà àti ààrẹ pa bọ́bá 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 bọ́bá. Ah, ó fẹ́ kí n máa, mi ò lè fi máa bú bọ̀bọ̀ yẹn torí mo rò pé tiẹ̀ ń tó jẹ ló yóò òun tiẹ̀ bọ́. Olóògùn ẹ̀ kò fẹ́ jẹ́ kí n máa rí tiẹ̀ ẹ́. Kí ló fẹ́ fi ń ṣe? Ó rí mi ni mo ń gba sódà sódà, mo ń ṣe sódà sódà. Ó rí ṣé mo yẹn rí nígbà yẹn ni mo ṣe rí? Ó rí mi ni mo ń ṣe bí mo yẹn rí nígbà yẹn ni nà. Ó rí pé mo ń gba bẹ̀tà ni, mo ń gba bẹ̀tà mẹ́. Àwọn alálùbáríkà èèyàn ni mo ń bá ṣe. Máa ní ta ló fẹ́ dèrò ẹ̀yìn? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fọkọ ẹ̀ ṣe náà? Mi ò bá ẹ̀dùn ọkọ náà, ó sì dànù náà, kó sún síwájú. Mi ò bá ẹ̀dùn ọkọ náà. Ẹ abọ́kọ kú rúùtù ta ẹni tó sọnù lọ́wọ́ kí ni àwọn tó sọnù kí la ṣe àmà àwọn máa rí àwọn àkún wájà máa kún láyé àwọn àgbà tó dá mélòó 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 mélòó. Ṣọ́ ń ta lóyìnbó ni? Ṣọ́ ń ta kínní lóyìnbó ni? Àtúntà títí àtúntà oko ààrẹ àbí kí lẹ pèrè ra yín, oko rọ́bà àwọn tún ní lọ́wọ́. Kí là ń wá kiri? Ẹlẹ́sìn mẹ́rin, ẹlẹ́sìn múrí kan, òfò ló máa ṣe tó bá tún dárúkọ àwọn ọmọ mi. Ó lè tẹ̀ tó bá tẹ̀ fi mí pa díẹ̀ díẹ̀ tó ṣe ń ṣe kinní mọ̀ kó fi mí gbà pa àwọn ọmọ mi. Èmi ò tẹ̀ wá bẹ́ẹ̀ lẹ́nu lórí social media pa àwọn ọmọ mi tó fi kún yẹn, tó ti fi kún láti ìgbà tó ti ń ṣe yẹn, o ò tí ì rí nǹkan kan. Nǹkan kò lè ṣe àwọn ọmọ mi bọ̀ tí nǹkan bá ṣe àwọn ọmọ mi, ó wá eré ló máa pè é. Orí pé mo dákẹ́ mò ń wẹ̀ à ń bẹ́ẹ̀ páìlẹ̀ ẹjọ́ láti bí ìyá ẹ̀dá kọjá níwájú ilé mi. Tó bá bí ìyá ẹ̀dá kọ́tẹ̀ fèmí àti ẹlẹ̀ kọ́ wá lókè kọ́ pa agbo fèmí àti ẹ kó yá. Ẹ tó bá win ló máa gbọ́kọ lọ. Ṣé kọ́ ṣe bẹ́ẹ̀ pé ẹ tó bá ti win o máa gbọ́kọ lọ? Tí ẹ bá lè gbé gẹ̀ẹ́sì, máa nà jẹ́ iṣẹ́ lápá, máa dẹ̀ gbọ́gbẹ́ ọkọ ẹ lọ sọ́yẹ́ under bridge Agége, torí kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò yẹ ẹ, ó rí mi ni. Èmi ò ní dèrò ẹ̀yìn iwájú lèèyàn máa lọ. Orí mi ni, ó rí ni, ó rọ́mọ ni. Original hospital, ó rí hospital. Ẹ má bínú, original one ni mò ń sọ. Àwọn kan tí mo ti sọ, mo ti gba permission. Olóògùn ọmọ àmà fi àmì máa sọ̀rọ̀ sí ìyá aláìjà, ìyá aláìjà ẹ̀ lè èmi ṣẹ́gbẹ́ ìjà ẹ̀ ni. Ọ̀rẹ́ àwọn tí mò ń bá ṣe ni àwọn celebrity tó ganu ayé. Ìyá aláìjà ẹ̀gbọ́n ò lè rí wọn lè jókòó sí ìyá ẹ̀. Mo lọ sí ìwọ àti ta ni? Níbo síbo, níbo síbo? Ó rí wọn ni, ó rí wọn ni, ó rí wọn ni. Àwọn tó yẹ pé ìyá aláìjẹ́ ẹ̀gbọ́n ò lè bá wọn, ò lè bá wọn, ò lè bá wọn, ò lè súnmọ́ ibi tó ń wà, ò lè súnmọ́ wọn.
Àwọn people yẹn, they are so beautiful, they are so sweet. Wọn ní problem. Olóburúkú ọmọ ìlú kan fẹ́ máa fòṣì máa rẹ̀ wọ́n fẹ́ kí gbogbo èèyàn, orí burúkú tó ń ṣe ló fẹ́ kí gbogbo èèyàn kọ́kọ́ dàbí tiẹ̀. Asíndẹ̀mádé wèrè èkó olóburúkú. Àtìgbà tó ti gbọ́ ọkọ Fọlá báyìí ni ò ní sinmi, ò lè dín sinmi o. Ah, o ò lè ní sinmi, o ò lè ní. Èmi ò fẹ́ bá, èmi ò fẹ́ fọ́ọ̀mù, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ìdìbò. Èmi á jẹ́ kó mọ̀, má bẹ́ẹ̀ kó àjọ fà á tó ra wọn. Èmi ò nẹ́nu o, ìwọ ló wá nẹ́nu bọ̀. Èmi kàn yìí tiẹ̀ jẹ́ kó mọ̀ pé ah, sórí omi ojú mi nígbà yẹn wà wo, èmi ti bẹ̀rẹ̀ sí rìn, wàá sunkún wọ sínágọ́gù. Ìwọ Lizzy Anjorin, wàá sunkún, wàá sunkún wọ sínágọ́gù. Ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀, ó ò ní ṣerú ẹ̀ mọ́, ó ò ní máa bẹ́ẹ̀ mi du ọkọ̀ ológun ọmọ bẹ́ẹ̀. Ó fọ́kọ tèmi, o tún ní kí n fa, o tún ní kí yàrá ya ìfàyè lẹ̀. Wà láìtàlá, ìwọ ló máa fàyè lẹ̀ fún, máa jáyé ẹ̀, máa yé, máa lògbà ẹ̀ mọ́ gbà. I go use your glory. I don give your husband. Why you dey cry up and down? Your husband dey under you still dey cry. Sunkún sábọ́ wèrè kó ẹlẹ́sìn ẹlẹ́sìn múrí kan. Ẹ̀yin ṣe mẹ́jẹ́ kí n máa lọ, a máa rí ń jọ mi. Olóòbùkún ẹ̀ yé dárúkọ àwọn ọmọ mi mọ́. Ṣó ń gbọ́? Ṣó ń gbọ́? Reason tẹ́mi ò ṣe lè dá padà fún ẹ̀mí ò dẹ̀ ní dá padà ní ṣe. No, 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 I don't do that because tí bá ti ń dẹ́ ẹ lóhùn àmọ́ lọ́ ṣe dá padà, mo fẹ́ pín inú èpè ẹ̀ ní rárá o. Ah, níbo ó máa dẹ́rù ẹ̀gbẹ́ ẹlẹ́rù gbẹrù ṣọmọ slang yẹn, ẹlẹ́rù gbẹrù, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹlẹ́rù gbẹrù. Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ ẹjọ́ máa gbé nǹkan yẹn, ẹlẹ́rù gbẹrù, ó máa gbẹ́rù ẹ̀ ní, ìwọ ló lẹ́rù ẹ̀, alọ́fẹ́ bẹ́ẹ̀ gbé, ìwọ ló máa gbé. Ọlọ́wọ́ ọ̀tún á gbérù ẹ̀, òun náà bẹ́ẹ̀ ẹjọ́ máa pín bẹ̀. Ẹ̀yin ló burúkú, property yìí ni kẹ́ gbé, ẹlẹ́rù gbẹrù. Na you get property, gbẹ́rù ẹ̀ òrèkó, gbẹ́rù ẹ̀, ẹlẹ́rù gbẹrù, ẹlẹ́rù gbẹrù, ẹ̀rẹ́kó olóburúkú. Wàá rí máa dárúkọ àwọn ọmọ mi ẹ̀ tó máa ń mọ̀ kọ́ ètè ya sọ fún ẹ sórí yìí tó ṣe ẹ̀sìn tó ṣe jẹ́ láti ẹ̀ kékeré ni. Àánú rẹ̀ lọ ṣe mí ló jẹ́ kí n bá ẹ̀dá mọ̀ràn torí ẹ̀sìn tó ṣe ń ṣe, bó ṣe ń ṣe ẹ̀sìn yẹn kò bá àdìjú, ó ti ẹ̀ ń dùn mọ́ èmi gbọ̀ngàn. Ìsinmi tó ní yẹn, tó ń ké kiri lẹ́bìdè yẹn, ó ń dùn mọ́ mi because tó bá ké ògbó ta wá. Má yẹ kí n sọ̀rọ̀ jù, ó yẹ mo má dárúkọ àwọn ọmọ mi jẹ́ ń dé mọ́ bẹ́ẹ̀. Keep crying, wèrè kó olóburúkú ọmọ ẹlẹ́sìn múrí kan, ó máa ké kú ni. Jẹ́ kí n tún lórúkọ mi lẹ́nu ẹ̀ tí máa mú ẹ ọlọ́pàá, àwọn wèrè tó máa ń kó kiri yẹn, má kó wọn kiri. Tí máa mú ẹ, máa kún ẹsẹ̀ kan, máa kún egungun ẹsẹ̀ yẹn, ẹsẹ̀ gbígbẹ yẹn, ẹsẹ̀ bíi ṣáwá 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 Agége yẹn, máa kán fún ẹ. Wọ́n bá ti bí ìyá ẹ̀dá rìn, kó má dárìn, kó dárìn. Àwọn òkú nẹ́bíbọ̀dà máa ń dárìn ni. Wọ́n bá ti bí ìyá ẹ̀dá tí wọ́n bá ṣe ń ṣe, wọ́n ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀. Àwọn tó lè ra yálà já ẹ̀ pa, wọn máa dárúkọ wọn, máa pè wọn, máa lọ yẹ ọkọ mi yẹn ẹ máa bá ìṣe iṣẹ́ olóbùkún gbèrè ọkọ ẹni tó gbé tó yẹ pé wọn ló gbé yàwó olóbùkún. Ṣé kò yẹ pé ọmọ yìí, kí lórúkọ ẹ, ààrẹ bàbá màmá sinmi, ṣé o mọ̀ pé ó yẹ kó gbọ́ ọmọ yìí lọ sáárò? Ṣé o mọ̀ pé ó yẹ kó gbé lọ sáárò? Ó yẹ wo, èmi nífẹ̀ẹ́ wọn yẹn ní kó bẹ́ẹ̀ kó gbé ẹ lọ sáárò, torí mo mọ̀ pé ògbó ó pẹ́ kó tó kú lòun gan ṣe wọ́n lọ fún ẹ lágbo ẹ. Ó yẹ kó gbé ẹ lọ sáárò, orí pé kò nífẹ̀ẹ́, kò nífẹ̀ẹ́ wàláhì tàlà. Wáyé kó nífẹ̀ẹ́ tó ń fún ẹ tibítibí, ò ní wá máa ké lójoojúmọ́. Ó rí pé mi ò kì í ṣe kiri, ó rí pé dúró sí mi lọ́rùn tó ní Fọlá tọ́jú, Fọlá tọ́jú, ó sì yẹ ẹ, kò yé ìjà ẹ, kò kí ń jẹ́ kèmí sinmi. Ọlọ́run máa ń gbọ́ níbi tó ń kù mí dé, kò ń jẹ́ kèmí sinmi, kò ń jẹ́, kò fẹ́ jẹ́ kí n ṣiṣẹ́, kò fẹ́ kí n lọ bẹ́ẹ̀ ní, kò fẹ́ anything, kò fẹ́ anything. Ó ṣe bí wọn náà rí orí pé màá tó gbé pẹ̀lú gbogbo orí burúkú tó ń ṣe, tó ń kí ẹ̀ mọ́lẹ̀, orí pé ó tún sì ń pẹ́, ó mọ̀ nǹkan tó fẹ́ mọ. Èmi ò lè, mi ò nídìí ẹ̀, máa mú nǹkan ẹ̀ lọ. Èmi ò ní dèrè ẹ̀yìn láyé mi, máa mú nǹkan ẹ̀ lọ. Má dárúkọ mi, má dárúkọ mi tó bá fẹ́ ṣẹ̀sìn. Má dárúkọ àwọn ọmọ mi, má dárúkọ àwọn ọmọ mi. Àwọn ọmọ mi tẹ̀ ló ṣe kókó. Èmi tèmi, èmi ò lè pa àwọn ọmọ mi.
Tó bá fẹ́ ṣẹ̀sìn, má máa dárúkọ wọn. Èmi wá fún ẹ wọ́n nì ní èmi wá gẹ́ ẹ létí pàkọ́ ni o. Má máa dárúkọ wọn, ẹlẹ́rùgbẹ́rù. Tó bá try àwọn ọmọ yẹn, tó bá try àwọn ọmọ yẹn tó ń dárúkọ wọn, ẹ kì í wà lẹ́ẹ̀kan tí ẹ kò máa ń ṣeré ní ìmáa ṣeré. Ẹ jẹ́ sọ fún kó yá gbọ́dọ̀ fi hàn, má máa dárúkọ wọn, má máa ṣépè fún wọn. O lè máa bẹ́ẹ̀ mi fà bá ọmọ yẹn, má máa ṣépè fún wọn. Ah ah, Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Orí ẹ tí tó fẹ́ burú délẹ̀ yẹn, ó máa burú, máa dárúkọ wọn. Olóburúkú. Tó bá yẹ pé wọ́n jí ìyá láàyè, wọ́n gbá ẹ, ó gbá ẹ nígbà, ó gbá ẹ tó yẹ pé ẹsẹ̀ wọ́, ó ti ọṣọ́ ti fún ẹ tó yẹ pé ẹsẹ̀ ò ní lè, orí bẹ́ẹ̀dì gan ò ní lè dìde. Tó bá yẹ kó ń ṣe ni tí ò gbẹ furuufú tó ń yọ̀ tó ń dín gbogbo ẹ, à bàbá máa fún ẹ jẹ gidi, tó máa fún ẹ, máa lá gbogbo ó yẹ ẹ, máa ṣe gbogbo tí wọ́n olókùnkùn ẹgbẹ́ tí tó ti wọ́n pé tó bá máa kú wo tí ẹ kúkú kúkú kú dànù kọjá ẹ̀rọ náà lọ. Òun ló ṣe ń pariwo Fọlá tọ́jú, Fọlá tọ́jú ẹ̀yin tèmi, ó sì yẹ ẹ̀yin ẹ fi ìyẹ́kùnrin ẹ jẹ́ ká máa lọ. Olókùnkùn ọmọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ sunkún sábọ́ alájà alájà ẹlẹ́sìn múrí kan. Ẹ ṣé ẹ̀yin tèmi, see you, bye. Just say olóbùkún ọmọ ìmú wa wọ̀n torí ti pẹ́ tó ti ṣe Lizzy Anjorin. Lọ́tọ̀ ọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ, lọ́tọ̀ ọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ, yé dárúkọ àwọn ọmọ mi, yé ṣépè fáwọn ọmọ mi, lọ́tọ̀ ọwọ́ ẹ̀ bá aṣọ. I'm not joking o. Bí mo ń sọ, bí mo ń ṣeré, yé ṣépè fún wọn, yé ṣépè fún wọn. Mi ní sọ́jú yẹn lọ, mi ní sọ́jú yẹn lọ, wàláì tàlà mi ní sọ wo inú èmi àti ẹ tá lọ gà. Ó rí pé yálà ìjà ẹ ni mo jẹ́. Wọ́n wá ń pariwo ni, ariwo ló máa ń pa. Wàá sunkún látàárọ̀ dalẹ́. Olóbùkún wèrè náà kò ní sinmi láyé ẹ̀. Ọlọ́wọ́ gbà sí mi láà ìsinmi, ọlọ́wọ́ gbà sí mi láà. Wèrè sunkún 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 sunkún, gbogbo wèrè tó ṣe. Á tún lọ kó gbogbo àwọn ẹbí, ó lọ kó gbogbo wọn ló lọ bá gbogbo àwọn tó sì jọ gbéra wọn ṣépè tó sì ẹ ń fẹ́fẹ́ mi ò rí ìyá yín. Ọlọ́run ti wà pẹ̀lú àwọn ológo, àwọn ológo, àwọn tó gánà ayé, àwọn tó gánà ayé, tó wà pẹ̀lú orí èmi. Gbogbo ẹ̀yin tẹ́ believe nínú mi, ìbànújẹ́ ò ní jẹ́ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú mi, tẹ́ ṣoore fún mi, lágbára Ọlọ́run, orí á máa tẹ̀lé yín, á máa tẹ̀lé àwọn ọmọ yín ní gbogbo ibi tẹ́ bá dé. Mi dẹ̀ ní dójú tì yín lágbára Ọlọ́run. Ìyá ẹ̀ wò, wàá fẹ́ wò, wàá sunkún, wàá sunkún kú tọ́rẹ́ mi. Á lù ẹ̀, máa já yé ẹ̀, máa yé ò tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀yìn ẹ̀ dàbí ẹ̀tì ẹ̀yìn ìyá ẹ̀. Ibi tẹ́yìn bá ń dé, ìyálàyà yín ò ní lè dé bẹ́ẹ̀, ẹ̀ ní lè dé bẹ́ẹ̀. Wo eré ló ń pè. Ókè ókè, ẹnu pọ̀ àbí? Kò sí wàhálà, ẹnu pọ̀. Fọlá, ẹnu pọ̀, ẹnu pọ̀. Ókè, ìyá ò tí ì rí nǹkan kan sẹ́, ó ò tí ì rí nǹkan, ó yẹyẹ bẹ́ẹ̀ ni. Ẹ̀sìn nationwide, ó máa ṣe kú ni ìwọ. You never see anything. Wo wàá rí, wo wàá rí ńláńlá ńláńlá, wàá rí. Ó máa kékú ni olóògùn ọmọ. Ẹ̀yin tèmi, see you. Yes, baby boy, go and talk to your ajá. Lọ bá ajá ẹ sọ̀rọ̀. Ṣó yẹ tó bá yẹ pé ló a ní mo fẹ́ máa bú ẹ bọ̀, tó bá yẹ pé kò ń ṣe pé wọ́n náà ayé ah má jẹ́ sọ̀rọ̀, jẹ́ fi ẹ́ lẹ̀, jẹ́ fi ẹ́ lẹ̀, torí wọ́n ti ní ọmọ, wọ́n ní kí n fi ẹ́ lẹ̀ nítorí pé kí ni ó mọ ohun tó ń ṣe. Ẹlẹ́sìn múrí kan lórí ibú, àwọn ológun ṣán ẹlẹ́sìn méjì. Ibi tí èmi bá dé, yálà ìyá yín ò lè dé bẹ́ẹ̀, kò yé ìyá ẹ̀. Ibi tí èmi bá dé, yálà ìyá ẹ̀ kò lè ṣe kí ni, kò lè gbé gẹ̀ẹ́sì. Òun ló ṣe ń ké, ó ṣe ń ké, ó ń ta ẹ́ lára gan, ara ń ta ẹ́ gidi gan ni, ara ń ta ẹ́ gidi gan ni. Wo wọ́n bá ti bí ìyá ẹ̀dá, dárúkọ mi, dárúkọ ẹ̀, orúkọ tèmi ti ẹ̀kọ́ mi báwo, dárúkọ Queen Mother, dárúkọ Ìyábọ̀ Òjó, dárúkọ ìyá kò dárúkọ Ìyábọ̀ ọ ìyá ọ débi jó wọn kò dárúkọ Tóyìn Abraham. Wo wọ́n gbọ́n mọ̀ pé ìyá ò ní sùn, ò ní sùn lẹ́kọ̀ọ́. Olóbùkún wèrè á máa lẹ́nu kiri. Tẹ́ bá rí bóyá máa ń bẹ̀ kóòtù, bóyá ń bẹ̀ kóòtù.
Òròbí orí pálọ̀ bá mi gbé nǹkan tó ju ẹ̀mí ẹ lọ ni. Ó gbógun tì mí gbà ẹ̀, òròbí wọ̀ nìkan lọ́lọ́run gbé ayé lé lọ́wọ́. Ọlọ́run bá mi gbé àdánwò tó ju tiẹ̀ lọ. Wèrè wá ń ké kiri àbá ọlọ́pàá rí wọ́n gẹ́yì wọn tó fi mí tó fojú mi rí lórí ọlọ́pàá. Olóbùkún ẹ̀ wá ń ké kiri nígbà tó ráwọn tó jù lọ. Wèrè wọ́n ti wọ́n kó kí ní bò wèrè wèrè ń ké kiri ni. Ogun ọlọ́pàá ló ń pariwo ọlọ́pàá ọlọ́pàá, torí ẹ̀ ló ṣe lè dárúkọ wọn òbí la kó dárúkọ. Ó sì mọ̀ pé ẹ̀wọ̀n òun báyìí kò ní dúró, kò ní kú wọn ní. Ẹ wo, ẹ mọ àwọn sọ̀bíọ̀ báyìí máa ń wọn kíní. Ẹ mọ̀ pé àwọn sọ̀bíọ̀ tó bá fẹ́ wọn kíní láyé ìgbà láyé àtijọ́ ìyá yìí, wọ́n máa ń sọ ni ẹ̀wọ̀n wèrè máa gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Ẹ̀wọ̀n wèrè máa gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó yẹ ìwé yẹn ṣe lè dárúkọ. Ó ti mọ̀ pé ẹ̀wọ̀n lòun lọ. Ọlọ́ ẹ kí ló fẹ́ máa lò fẹ́yìn tí social media? Ó sì mọ̀ pé ẹ̀wọ̀n ìyálà ìyá òun máa kú sí, òun lè ṣe lè dárúkọ wọn. Olóbùkọ wọn ẹlẹ́sìn múrí kan, àwọn ìyálà ìyá ẹ̀ dárúkọ wọn. Yá ká wọ ọ̀gá náà méjì, èmi yàrá ìyá ẹ̀ èwo níwèé ọ̀gá náà ayé. Dárúkọ wọn ká ẹ jẹ́ ká wọ ọ̀gá, ẹ jẹ́ ká wọ champion wọn. Tiẹ̀ dárúkọ wọn, tiẹ̀ má dà mí lóhùn jà. Dárúkọ tálà wọn nù ayé, ó lé ju wọn lọ náà. Àbí Lizzy Anjorin wèrè ko, dárúkọ wọn, ó lé ju wọn lọ. Ká tiẹ̀ wọ ọ̀gá náà méjì, káwọn ẹni tó lè gbé gẹ̀ẹ́sì, ilé wọn lè gbé gẹ̀ẹ́sì. Dárúkọ wọn, dárúkọ Queen Mother, sọ pé Ìyábọ̀ Òjó, ọkọ sọ pé Tóyìn Abraham. Wo yálà ìyá ẹ ní ẹ wọ́n ló pa mí lẹ́yìn pé olóògùn kọ́ máa wọ pé ẹ̀yin pípẹ́ ṣàfẹ́ ràn mí lọ́wọ́ lẹ́wọ̀n. Ṣé kí lọ dárúkọ, kí lọ bára mi ní kí lọ bára mi ní kòtò pé ó ti mọ̀ pé ẹ̀wọ̀n òun báyìí wọ́n máa fi tẹ púrú wọn fóun ni. Olóògùn ọmọ, ó rí wọn ni púpọ̀ náà ṣe dáadáa. Ó rí wọn ni Fúnkẹ́ Akíndélé, ó rí wọn ni wọ́n ti bí ẹ̀dá. Dárúkọ Fúnkẹ́ Akíndélé. Fúnkẹ́ fún àti Fúnkẹ́ ò tiẹ̀ náà pọ́n tiwọn, àwọn kí ló kàn wọ́n, àwọn ò lé tiwọn, àwọn ò kì í ṣe kíní, àwọn ò tiẹ̀ gbé àwọn ohun mélòó lára tiwọn, àwọn ò tiẹ̀ lé. Má dárúkọ àwọn méjì tí mo sọ yẹn, dárúkọ Fúnkẹ́ Akíndélé, dárúkọ ẹ̀. Wọ́n máa bí ìjà ẹ̀, wọ́n máa bí dà yálà ìjà ẹ̀. Dárúkọ Fúnkẹ́, kò sọ pé Fúnkẹ́.